Kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà ò sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo náyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kanòjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Alára of Abọ̀ọ́mẹ. Àwọn ẹlòmíì á máa béèrè pé ibo ni ìlú Abọ̀ọ́mẹ, ibo l'Abọ̀ọ́mẹ wà? Ìlú Abọ̀ọ́mẹ wà ní under Benin City. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Alára of Abọ̀ọ́mẹ.
Wọ́n ní ìgbà àtijọ́ ní agbègbè Abọ́mẹ̀, ilẹ̀ kan tí ó kún fún agbára àti ìjà, ni wọ́n bí ọmọkùnrin kan tí wọ́n pè ní Alára, ẹni tí ìtàn rẹ̀ yóò di ohun ìyanu lọ́jọ́ iwájú. Láti kékeré, Alára fi ìgboyà àti kékeré, àti ní ọkàn tí ń fẹ́ darí àti dáàbò bo àwọn ènìyàn rẹ̀. Abọ́mẹ̀ ní àkókò yẹn kún fún ìjà àti ìpẹ̀yà láàárín àwọn èèyàn ń wá olórí gidi tí yóò mú àlàáfíà wá. Nígbà tí Alára di ọ̀dọ́, ó bẹ̀rẹ̀ sí kó àwọn ọ̀dọ́ jọ, ó sì ń kọ́ wọn ní ọgbọ́n ogun àti ìṣọ̀kan. Orúkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí tàn káàkiri Abọ́mẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú tí kò bẹ̀rù ọ̀tá kankan. 2 Ní ọjọ́ kan, ogun ńlá kan dìde sí ìlú wọn. Ọ̀pọ̀ ènìyàn bẹ̀rù, ṣùgbọ́n Alára dúró gẹ́gẹ́ bí olórí. Ó ṣètò ogun pẹ̀lú ọgbọ́n, kì í ṣe pẹ̀lú agbára nìkan. Ó mọ bí a ṣe máa ṣẹ́gun láì pa gbogbo ènìyàn run ní ogun náà. Alára fi ìgboyà hàn tó bẹ́ẹ̀ tí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí í pe orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Lẹ́yìn ìṣẹ́gun náà, àwọn olóyè àti ará ìlú yan Alára gẹ́gẹ́ bí olórí wọn, gẹ́gẹ́ bí ọba tuntun Abọ́mẹ̀. Alára bẹ̀rẹ̀ sí tún ìlú ṣe, ó dá àṣẹ kalẹ̀, ó sì mú kí àlàáfíà padà. 3 Ó tún fi òfin tó dá lórí ìdájọ́ mú kí gbogbo ènìyàn gbé pẹ̀lú ìtẹ́lọ́rùn. Àwọn ọ̀tá tí wọ́n fẹ́ tún bà á jẹ́ padà, ṣùgbọ́n Alára máa ń ṣẹ́gun wọn pẹ̀lú ọgbọ́n àti ìfaradà. Ó tún kọ́ àwọn ènìyàn rẹ̀ pé ìṣọ̀kan ní agbára, kì í ṣe ìjà. Ní gbogbo ayẹyẹ, orúkọ Alára máa ń jẹ́ kí gbogbo ènìyàn rántí ìgboyà àti ìtẹ́lọ́rùn. Àwọn ọmọ ogun rẹ̀ fẹ́ràn rẹ̀ gan nítorí pé ó máa ń tọ́ wọn bí baba, kì í ṣe bí olórí tí ń fi agbára jẹun. 4 Abomey di ilẹ̀ tí àlàáfíà àti ìdàgbàsókè wà lábẹ́ ìṣàkóso Alára. Orúkọ rẹ̀ kọjá ààlà ilẹ̀ rẹ̀, ó sì di àmì ìgboyà àti ìṣàkóso rere ní ìparí ìgbé ayé rẹ̀. Alára ti fi ìtàn àìnípẹ̀kun sílẹ̀ tí kò ní parí. Àwọn ènìyàn tẹ̀síwájú láti sọ ìtàn rẹ̀ kí wọ́n lè kọ́ lára ìgboyà àti ọgbọ́n rẹ̀. Nítorí náà, ìtàn Alára of Abomey jẹ́ ìtàn pé olórí gidi kì í jẹ́ ẹni tí ó ní agbára nìkan, ṣùgbọ́n ẹni tí ó ní ọgbọ́n, ìfẹ́ àti ìtẹ́lọ́rùn. Bí o ṣe gbọ́ ìtàn yìí, rántí pé ìgboyà àti ọgbọ́n lè yí ayé padà. Ẹ ṣeun fún fífi àkókò yín gbọ́. Má ṣe gbàgbé láti fẹ́ràn, ṣe àlàyé, kí ẹ sì pín fún àwọn mìíràn.